Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn káyé gbọ́ ni mo wá sétí gbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn yìí. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Abia. Àwọn ẹbí ń ṣèdárò àwọn ọmọbìnrin wọn tó rì sínú odò ní Jigawa. Àwọn ọlọ́pàá ti ń wá àwọn ajínigbé tó gbé ènìyàn mẹ́ta ní agbègbè Anambra. Wọ́n ti mú àwọn òṣìṣẹ́ bí iná ṣe jó ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù náírà ọjà ní ilé ìkẹ́rùsí LG. Kí tó tẹ̀síwájú nínú ìròyìn yìí, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Abia. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Abia ti fìdí ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìkóríta Òmùìkà ní òpópónà másosẹ̀ Enugu sí Aba sí Port Harcourt múlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday. Ìjàmbá náà ló wáyé láàrin ọkọ̀ bọ́ọ̀sì Toyota Sienna àti ọkọ̀ àjàgbé, èyí tí ẹ̀mí 11 ti sọnù. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Abia, ASP Maureen Chinaka, ló fìdí rẹ̀ múlẹ̀. Ó ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìjàmbá náà, tí ó sì ní wọ́n ti gbé àwọn tó pàdánù ẹ̀mí wọn lọ sí ilé ìgbókùúsí. Àwọn ẹbí ń ṣèdárò àwọn ọ̀dọ́bìnrin wọn tó rì sínú odò ní Jigawa. Àwọn ọ̀dọ́bìnrin mẹ́ta ló ti rì sínú odò níjọba ìbílẹ̀ Buji ní ìpínlẹ̀ Jigawa nígbà tí wọ́n ń gé oko fún àwọn nǹkan ọ̀sìn wọn lẹ́bàá odò. Agbẹnusọ fún iléeṣẹ́ Nigerian Security and Civil Defence Corps ní ìpínlẹ̀ náà, ASC Badarudeen Tijjani, tí ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní Dutse ní ọjọ́ Àìkú Sunday, dárúkọ àwọn ọmọ náà bíi Fatima Sule, ọmọ ọdún 12, Nasiha Sale, ọmọ ọdún 12, àti Awalia Sadau, ọmọ ọdún 13, tí gbogbo wọn wá láti abúlé Tula. Ó ní wọ́n gbìyànjú láti dóòlà wọn, ṣùgbọ́n ó já sí pàbó. Adarí àgbà fún àjọ NSCDC ní ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Muhammad Danjuma, wá kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn olóògbé náà. Àwọn ọlọ́pàá ti ń wá àwọn ajínigbé tó gbé ènìyàn mẹ́ta ní agbègbè Anambra. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Anambra ti fi léde pé àwọn ti ń wá àwọn agbébọn tí wọ́n gbé ènìyàn mẹ́ta ní òpópónà Nkpologu sí Akpo ní ìjọba ìbílẹ̀ Aguata ní ìpínlẹ̀ náà. Ìròyìn tó jáde ní àwọn tí wọ́n jí gbé náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti ibi tí wọ́n ń gbé láti ṣe ayẹyẹ èyí tí àwọn obìnrin ní agbègbè ọ̀hún gbé kalẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, SP Tochukwu Ikenga, fìdí ìjínigbé náà múlẹ̀, tí ó sì ní wọ́n ti ń wá àwọn ajínigbé ọ̀hún. Wọ́n ti mú àwọn òṣìṣẹ́ bí iná ṣe jó ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù náírà ọjà ní ilé ìkẹ́rùsí LG. Àwọn òṣìṣẹ́ kan tí wọ́n jẹ́ ti iléeṣẹ́ gbajúgbajà nǹkan ilé LG Electronics tó wà ní abúlé Ọ̀ṣun Trade Fair ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ẹ̀sùn owó ilẹ̀ òkèèrè jíjà kan àwọn òṣìṣẹ́ ni wọ́n ti fi ẹ̀sùn olè jíjà kan àwọn òṣìṣẹ́ wọn lẹ́yìn tí iná jó ilé ìkẹ́rùsí wọn ní ọjọ́ Àìkú Sunday. Àwọn ohun èlò tó tó bílíọ̀nù náírà ní iná náà bàjẹ́. Àjọ Lagos State Emergency Management Agency, nínú ọ̀rọ̀ wọn láti ẹnu adarí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ará ìlú, Nosa Okobo, ní àwọn gba ìpè pé iná jó, tí àwọn sì lọ síbẹ̀. Ó ní iná náà ló ba ọ̀pọ̀lọpọ̀ ohun èlò jẹ́. Àwọn elétò ààbò tó ń yẹ ara àwọn òṣìṣẹ́ wò tí wọ́n sì ní wọ́n mú àwọn kan pé wọ́n jalè. Àjọ LASTMA ní iná náà jó kọjá ààyè nítorí ilé ìkẹ́rùsí náà Kò ní afẹ́fẹ́ panápaná. Kò ní jù báyìí lọ lórí ìròyìn Káyégbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Lolúwafúnmiláyọ̀ Adéṣèwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè ìpàdé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.